Iṣẹ́ dé tòrótòró, Iṣẹ́ dé tòrótòró part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ bá yọ part 2 movie, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop your favorite actor àti actress in the comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tó ṣe ṣe kí part 2 jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ẹ máa expect ní part 2 sinimá yìí. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Iṣẹ́ dé tòrótòró yìí jẹ́ sinimá tí ó dùn tí àwọn ìlúmọ̀ọ́ká òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ láti rí Kíkí Bákàrè, Babátúndé Ọlálékan, Bísọ́lá Adébáyọ̀, Jamiu Azeez àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí jẹ́ sinimá tí ó sọ nípa Ṣẹ́gun àti àwọn ìdílé rẹ̀. Àwọn ìdílé yìí jẹ́ ìdílé kan tí ó sì bá mu lẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ó sì le débi pé wọ́n rí owó ilé san, débi pé orí wàhálà àti sanwó ilé yìí ni ìyá àti bàbá kú sí. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi tipá bá Kẹ́misọ́lá tí ń ṣe ẹ̀gbọ́n àwọn obìnrin lásìpọ̀ tí òun náà sì kú síbẹ̀. Lẹ́yìn tí gbogbo eléyìí ṣẹlẹ̀ sí wọn tán ni Ṣẹ́gun àti ẹ̀gbọ́n rẹ̀ kúrò ní ìlú. Àmọ́ níbi tí wọ́n lọ náà, oúnjẹ ọ̀sán ò bá ti àárọ̀ débi pé ìyàwó wọn ni ó ń bọ́ wọn. Eléyìí ló sì mú wọn dàrú tí ẹ̀gbọ́n fi ní òun fẹ́ gbé ìgbésẹ̀ kan. Lẹ́yìn eléyìí la rí tí Ṣẹ́gun ní owó, àmọ́ tí a mọ̀ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe rìn, tí ó sì jẹ́ pé Ṣẹ́gun ni ó ń tọ́jú ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ débi pé ìyàwó rẹ̀ gan jowú pé bóyá ó fẹ́ fi ṣe ìyàwó kejì ni. Ká má fọ̀rọ̀ gùn, ìyàwó Ṣẹ́gun fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ tí ó sì mú lọ ilé babaláwo. Báyìí ni wọ́n gbà lérò kí àwọn ya Ọmọlára tí í ṣe ìyàwó ẹ̀gbọ́n Ṣẹ́gun ní wèrè. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì ni pé ìgbésẹ̀ wo ni ẹ̀gbọ́n Ṣẹ́gun gbé? Ǹjẹ́ ẹ̀gbọ́n Ṣẹ́gun kú ni àbí ó rùn? Bákan náà, kí ni ó wà láàrin Ṣẹ́gun àti ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ yìí? Ǹjẹ́ wọ́n sì rí Ọmọlára yà ní wèrè? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní kòpẹ́kòpẹ́. Ó dìgbà kan náà.